Lọ́kùnrin tí máa ń fìyà jẹ ìyàwó rẹ̀, ṣé ìyà kan pàtó wà fún ní Islam? Ìyà wà fún, àmọ́ pàtó. Gbogbo ẹni tó bá fìyà jẹ nìkan lọ́nà àìtọ́, Islam sọ pé yó bẹ̀san rẹ̀ pàdé. Lẹ́yìn náà, ìyàwó rẹ̀ ni kí ló fẹ́ máa fìyà jẹ sí? Lóòótọ́ àwọn àkà kan wà bẹ́ẹ̀ o, tí ò bá ti ṣàìdá sí ìyàwó ńjọ́ kan kò gbádùn. Ìkàwọ́ ló tún tó kọ́ bímọ, ìyàwó bímọ fún ọ̀pọ̀ mọ́tì. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, wọ́n fi wá kọ ọdún 10. Ẹ dákun, kí lọ ọ̀nà wo ló rò pé ó lè jàjàbọ́ lọ́dọ̀ Allah lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà? Wàláhì kàbúrúkú lẹ́lòmíì. Ọdún 10, ọmọ ntọ́ máa ń jẹ, ọmọ ntọ́ máa ń mu, ọmọ aṣọ máa ń wọ̀. Tọ́ba ní bàbá rẹ̀ ńkọ́, ọwọ́ ànáwó àtẹsẹ̀ méjèèjì sókè. Àwa ni ó ẹ̀rí bàbá yà, bàbá kí bàbá. Adúpẹ́ fún Allah pé àwọn ọkùnrin ò ṣe bẹ́ẹ̀ mà. Wọ́n ń tọ́jú àwọn ọmọ wọn àtìyàwó wọn. Sáwàlálà èrè kí wọ́n lè dáhùn. Wọ́n nílé kò lé, àwọn ọkùnrin máa ń tọ́jú ìyàwó wọn. Sá sá no, kò rí bẹ́ẹ̀. Àwọn yẹn dákẹ́ lọ ni. Wọ́n ní béèrè tùnàsírí lẹ béèrè afa Abdulaziz. Naam, wọ́n láwọn obìnrin dá lẹ́kọ̀ọ́ làwọn ọkọ náà ṣe dá sí wọn sá. Sọ inṣàlá, obìnrin tí wọ́n bá da kó mójútó wa rẹ̀ o, tí wọ́n bá da kó mójútó wa rẹ̀, torí pé wà rẹ̀ dá gan, ọkọ tún yá yàkuyà mọ́ ọ lọ, kátó pé wà rẹ̀ ò tún á da. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Àmọ́ yà ń bẹ fẹ́ni tó bá yẹn ni ẹlẹ́ni jẹ. Ya ibadi inni haramtu adh-dhulma ala nafsi wa ja'altuhu baynakum muharrama fala tadhalamu. Allahu sọnù hadith al-qudsi, ẹ̀yin ẹrú mi, mo ṣe àbòsí ṣíṣe léèwọ̀ lórí ara mi, mo sì ṣe ká ṣàbòsí léèwọ̀ láàrin yín, ẹ gbọ́dọ̀ ṣàbòsí síra yín. Àbòsí ní kò fìyà jẹ ọmọ ọlọ́mọ. Kódà nínú òfin ṣẹ̀ríà, wọ́n ní tẹ́nìkan bá fẹ́ fẹ́yàwó, ó wá sẹnu bóró sọ fún wa pé màá ṣàbòsí sí náà ni, haram ní kó fẹ́yàwó, haram ní kó fẹ́yàwó, torí pé ń tá a ṣe tábòsí òfin ní ṣẹlẹ̀, ọ̀ràn àyàn ni, ó náà ní ká dínà rẹ̀.